Ó ga o, Àkànbí Ọlọ́ba tún ti ṣe bẹbẹ́ o lọ́tẹ̀ yìí. Bàbá Kọ́lá Olóòtú ló sọ òkò ọ̀rọ̀ tó pọ̀ rẹpẹtẹ ránṣẹ́ sí o. Ó ní kí bàbá Kọ́lá Olóòtú kàn fira wọn sípò àgbà tí gbogbo ayé rí wọn sí o, kán má gbẹnu wọn sọ̀rọ̀ tí ò kàn wọ́n, kán má dá sí tí ò kàn wọ́n lórí ọ̀rọ̀ ìjà ẹ̀sìn tó ń lọ lórí ayélujára. Ẹ̀ kódà nínú fọ́nrán yìí, ọ̀rọ̀ tó sọ ránṣẹ́ sí bàbá Kọ́lá Olóòtú ò kéré o, pẹ̀lú àwọn ìbéèrè ńlá, ìbéèrè kàbìtìkàbìtì nípa Ànábì Muhammad. Ó ní Àkànbí Ọlọ́ba ló sọ ránṣẹ́ sí bàbá Kọ́lá Olóòtú. Ẹ jẹ́ ká dìjọ wo fọ́nrán yìí, kẹ́ gbọ́ gbogbo ohun tó sọ, kẹ́ ẹ dẹ̀ má bá mi fèrò tìyín nípa ìsí comment. You are welcome to CrossblogX. Remember to subscribe, like, share and follow us.
Mo ṣe ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀yè bọ́ ṣíṣẹ. Mo kí ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Ọlọ́run ọba Elédùmarè á wà pẹ̀lú wa. Mo kí bàbá wa Kọ́lá Olótùú, ọmọ Àdábánijà. Wà ń bẹ̀, wà ń bẹ̀ yín, ó máa wà ń bẹ̀ ni o. Ẹ ní rí un gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹ kó wa jẹ̀pẹ́ ẹ. Ọlọ́run ọba Elédùmarè àjíkárí yín pẹ́. Àwa tá a jọmọ lẹ́yìn yín náà, tá a jọmọ yín, Ọlọ́run ọba Elédùmarè kò ní fi kú tó yájú, kò ní fi gbà wá lọ́wọ́ yín. Bàbá wa Kọ́lá Olótùú, ẹ ti mọ̀ ṣe o, àìní mọ̀ ṣe kò ní jẹ́ tiyín láṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ ṣe ń bó nílé ṣe, tẹ́ ń bá lejò ṣe, tẹ́ ń bá àwọn ọmọ ẹrú ṣe, tẹ́ ń bá àwọn àgùntàn ṣe, tẹ́ ń bá àwọn ọmọ ọba náà ṣe, bẹ́ẹ̀ ṣe ń ṣe tó ń yẹ yín yẹn, ẹ continue lórí ẹ̀. Bàbá wa Kọ́lá Olótùú, ìgbà tẹ́yìn fi wà bí irú wa yìí, àmọ̀pò tẹ́ bálẹ̀ Yorùbá o, àmọ́ ipò tílẹ̀ Yorùbá wà nígbà tẹ́yìn fi wà ní irú èjì àwa yìí. Bàbá wa Kọ́lá Olótùú, sípò yẹn nílẹ̀ Yorùbá sì wà lénìí. Ẹ jáde aláǹbú Mọ̀mọ́dù. Ẹ jọ, bàbá wa Kọ́lá Olótùú, sídìílé ìyá àbídílé bàbá ni Mọ̀mọ́dù ti bá yín tán? Ǹjẹ́ Mọ̀mọ́dù mọ̀ yín rí? Ǹjẹ́ Mọ̀mọ́dù gbédè yín? Ǹjẹ́ Mọ̀mọ́dù mọ̀rẹ́ yín? Ǹjẹ́ Mọ̀mọ́dù recognize yín? Àwọn àáfàá yìí wá gbé àwọn, wọ́n gbé Mọ̀mọ́dù, wọ́n gbé lórí àwọn ọba wa, wọ́n gbé lórí àwọn orísàdá wa, wọ́n gbé lórí àwọn orúmọlẹ̀ wa. Wọn ò jí kí gbogbo àwọn tó ṣiṣẹ́ gidi, ṣiṣẹ́ takuntakun, tí wọ́n defend ilẹ̀ Yorùbá dè ní, wọn ò jí kí wọ́n ju àwọn ọmọ Yorùbá lójúmọ́. Àwa ń pọ́n Mọ̀mọ́dù lé. Ẹ jọ, àtijọ́ ìta tí ń pariwo Mọ̀mọ́dù, kí ni Mọ̀mọ́dù ṣe fún wa? Kí ni Mọ̀mọ́dù mú wá fún wa nílẹ̀ Yorùbá? Dáadáa wo ni Mọ̀mọ́dù gbèsè nílé ayé wa? Technique wo ni Mọ̀mọ́dù mú wá? Develop wo ni Mọ̀mọ́dù mú wá fún wa? Wọ́n wá gbé story book wá fún wa. Story book wọ́n á ń ronú fàtọmọdé àtàgbàlagbà àtobìnrin àtọkùnrin wa. Story book wọ́n á ń ronú fún wa, kò wá jẹ́ àmọrírì iṣẹ́ takuntakun táwọn bàbá ńlá bàbá wa ṣe kalẹ̀ fún wa. Ẹ jọ̀ọ́, bàbá wa Kọ́lá Olótùú, kí ni Mọ̀mọ́dù mú wá sí gbèsè ayé wa nílẹ̀ Yorùbá? Develop wo ni Mọ̀mọ́dù mú wá? Technique wo ni Mọ̀mọ́dù mú wá fún wa? Táwọn ọ̀kan wá ya kéwú tọrọ jẹ, wọn ò lóko, wọn ò lódò, wọ́n pera wọn láàfáà. Kí ni ìtumọ̀ àfáà? 1,000, 1,000 náírà, 1,000, ìtumọ̀ àfáà nìyẹn. Wọ́n ya kéwú tọrọ jẹ, wọn ò lóko, wọn ò lódò, wọn ò níṣẹ́ kankan. Wọ́n mọ̀ wá tẹnu àbùkù làwọn bàbá wa, wọ́n mọ̀ tẹnu àbùkù làwọn bá wa, wọ́n balẹ̀ bàbá ńlá bàbá tiwa jẹ́. Ẹ jọ̀ọ́, bàbá wa Kọ́lá Olótùú, ìkan tó wọn bá ti pè yín sí, ẹ má dá sí i. Àwa tẹ́ ń wò yá àlẹ́ èpo lójú o, àwọn òrùn anybody o. Tó bá jẹ́ pé lórí Nàìjíríà wa yìí, lórí ilẹ̀ Yorùbá wa yìí, bí ó ṣe ní tẹ̀síwájú làwa gbé dání, a lè bẹ̀rù anybody o. Látijọ́ yìí táwọn àáfàá kéwú tọrọ jẹ yìí tí wọ́n ti ń balẹ̀ Yorùbá jẹ́, bàbá wa Kọ́lá Olótù, ọjọ́ wo lẹ jáde tẹ kí wọ́n nílọ? Àwọn ọmọ orúmọlẹ̀ náà wá ti jáde. Bá a ṣe mọ̀rọ̀ sọ yìí náà, á mọ̀ sọ. Tó bá wù yín kẹ́ gbọ́, tó bá wù yín kẹ́ má gbọ́. Adẹ̀ ń dúpẹ́ fọlọ́run ọba Elédùmarè pé iṣẹ́ wa ń yọ. Àwọn òwà bá Mọ̀mọ́dù ṣeré ńlẹ̀ Yorùbá fẹ́ deport wọn àti Allah ni, kí wọ́n kó ẹrù wọn, kí wọ́n fi ilẹ̀ bàbá ńlá bàbá wa lẹ̀. Èyí tó ń ṣe lórílẹ̀ wa yìí, ó ti tó. Àwọn àǹtí wa, wọ́n dolóṣó all over the world. Àwọn bródà wa, wọ́n di atọrọ jẹ. Eku ò ké bí eku fún wa mọ́, ẹyẹ ò ké bí ẹyẹ, ọmọ ènìyàn fọhùn bí ọmọ ènìyàn. Ẹ wá ní ká dákẹ́. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tó ti kú sínú desert. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ọmọ Áfíríkà tá ti kú nínú, wọ́n ti kú sórí Mediterranean tá a fi yọ̀ wọ́n. Ẹ̀sìn yìí ò jí ká mọ valid, kò já mọ reason tá a fi wálé ayé náà. Kí ni Islam mú wá fún wa? Kí ni dáadáa tá a ti bá pàdé nínú Islam? Bàbá wa Kọ́lá Olótùú, ai Àkànbí Ọlọ́ba, mo wá fẹ́ ran yín níṣẹ́ kan. Mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi jẹ fún gbogbo àwọn ẹrú kí wọ́n jáde síta.
Àbí kẹ́ invite àgbà àfáà kan bíi Muyideen Bello or Sulemanu Faruku or Muyideen Ọ̀fà or Buhari ọmọ Musa. Ẹ pé àwọn àgbà àfáà kan, kẹ́ wá invite wọn sọ́fíìsì yín, ẹ bá wa béèrè béèrè yìí lọ́wọ́ wọn pé kí wọ́n sọ dáadáa márùn-ún tí Mọ̀mọ́dù yìí gbélé ayé ẹ̀ ṣe, kọ́ dẹ̀ fún wa ní verse tó wà nínú Kùránà tàdísì. Dáadáa márùn, just five good things tí Mọ̀mọ́dù gbélé ayé ẹ̀ ṣe. Ẹ pé àwọn àfáà yẹn sínú studio yín, kán wá sọ. Gbogbo ọmọ aráyé fẹ́ mọ dáadáa márùn tí Mọ̀mọ́dù ṣe. Kọ́ dẹ̀ fún wa ní verse ibi tó wà nínú Quran àbádìsí. Kò séyìí táwọn kì í gbà, à ń gbà dísì, àdẹ̀ ń gba Quran. Kán wá sọ fún wa. Bàbá wa Kọ́lá Olótùú, ẹ má dá sí nǹkan tó wà nílẹ̀ yìí. Ẹ má jẹ́ káwọn ọmọ Yorùbá wọ yín. Inú àwa máa ń dùn sí yín tá a bá rí yín gẹ́gẹ́ bí àgbàlagbà tẹ̀dẹ̀ ń represent Yorùbá. Ọlọ́run ọbọ̀ lójú èní ajíkárí yín pẹ́ o. Kí ni Mọ́mọ́dù mú wá fún wa? Kí ni dáadáa tí Mọ́mọ́dù gbélé ayé ṣe? Ǹjẹ́ mọ̀, bàbá Kọ́lá Olótù, ǹjẹ́ mọ̀ pé bàbá Mọ́mọ́dù tó jẹ́ Abdul, ìgbà tó kú, after 4 years ni wọ́n tó bí Mọ́mọ́dù lọ́mọ o? Ẹ bá wa béèrè béèrè yìí lọ́wọ́ àwọn àfáà náà pé ibo ni ìyá Mọ́mọ́dù ti rí oyún Mọ́mọ́dù after 4 years tí bàbá Mọ́mọ́dù Abdul tó kú ni wọ́n bí Mọ́mọ́dù lọ́mọ. Ẹ bá wa béèrè lọ́wọ́ àwọn àfáà yẹn, níbo ni wọ́n ti rí, níbo ni ìyá Mọ́mọ́dù ti rí oyún Mọ́mọ́dù? Ẹ bá wa béèrè lọ́wọ́ wọn. Bàbá Kọ́lá Olótùú, mo tún gbà yín nímọ̀ràn lẹ́ẹ̀kan sí mi tó gbà yín nímọ̀ràn torí bàbá lẹ jẹ́ sí wa. Ẹ má dá sí ohun tó wà nílẹ̀ yìí, bàbá. Ẹ̀yin ẹ mọ wò wá bíi tẹ́ḿbìlà báyìí, bíi TV. Ẹ mọ wo, ẹ mọ wo, ẹ mọ wo, ẹ mọ wò rẹ lọ, ẹ mọ wo tíátà tá à ń ṣe yìí lọ. Àtijọ́ táwọn àfáà yìí ti ń balẹ̀ Yorùbá jẹ́, Buhari ọmọ Musa jáde báyà bíi 2 years ago, ó ní kí wọ́n yàgbẹ́ ràbàtà, kí wọ́n sunmí ràbàtà, kí wọ́n fi wébò, kí wọ́n lọ jù sódò Ọ̀ṣun. Ọ̀ṣun ò lè ṣe nǹkan kan. Wọ́n pe dìdìrín kan náà ní Mùránì Ẹlẹ́hà, òun náà jáde, ó lọ́mọ ọdún mélòó lògùn, ọmọ ọjọ́ mélòó lọ Bàtálá. Ta ni Mọ́mọ́dù? Who is Mọ́mọ́dù yín? Kí ni Mọ́mọ́dù lè ṣe? Kí ló lè dá sí? Dáadáa mélòó ni Mọ́mọ́dù gbélé ayé ẹ̀ ṣe? Ọbẹ̀ sísun, ọbọ̀kú sùn, ọjàlè, kò sí ìwà burúkú tí ò sí lọ́wọ́ bọ̀bọ̀ Mọ́mọ́dù yìí. Ẹ wá gbé sórí àwọn orúmọlẹ̀ wa. Oúnjẹ tá à ń jẹ nílẹ̀ Yorùbá lè ní àwọn babalá bàbá wa náà create ẹ̀ kalẹ̀ fún wa. Èdè tá à ń sọ yìí, àwọn kan náà defend èdè ní. Ẹ wá jí káwọn babalá bàbá wa jọ wá lójú, ẹ pọ́n àwọn ọba wa lé. Ojoojúmọ́ lẹ́ ń tẹnu àbùkù làwọn ọba wa torí Mọ́mọ́dù Sáúdí. Kí ni Mọ́mọ́dù develop wo ni Mọ́mọ́dù mú wálé ayé wa? Kí ni Mọ́mọ́dù mú wá sí gbèsè ayé wa? Ó wá sọ wá dẹrú aláìlè ronú, story book. Ó wá ń ronú fàgbàlagbà wa, àtọmọdé wa, àtobìnrin, àtọkùnrin wa. Ẹ wá ní ká dákẹ́, ká má sọ̀rọ̀. Ilé ayé ta wà yìí, bó béèyàn ṣe eré èèyàn ó kú o, béèyàn ò ṣe eré èèyàn ó kú. Ìhun tá a bá ṣe sílẹ̀ làbọ̀ wá bá. Tó bá jẹ́ pé lórí ìkẹta dúró sí yìí, iná bẹ́ẹ̀ lẹ́mí wo ṣe lọ, ọ tẹ́ wa lọ́rùn. Bàbá Kọ́lá Olótù, tó bá jẹ́ pé lórí nǹkan táwa gbé dání yìí, ibẹ̀ lẹ́mí wọ́n gbà lọ, adúpẹ́ fún Elédùmarè, adúpẹ́ fún Elédùmarè. Bẹ́ẹ̀ pé ìtẹ̀síwájú òní dé bá Nàìjíríà, tẹ̀síwájú òní dé bá ilẹ̀ Yorùbá yẹn, à irọ́ ni, ẹja tú dànù. Ẹ sọ fún gbogbo àwọn àfáà tí wọn ò ní sí, àwọn akéwù tọrọ jẹ tí wọn ò níṣẹ́, tó ń rojọ́ kiri bí ẹyẹ ìbáka yẹn, kọ́ lọ kọ́ iṣẹ́, kọ́ lọ wá iṣẹ́, kọ́ yé rojọ́ kiri mọ́. Ilé ayé ti easy. Ìwọ tó bá fẹ́ mọ̀ nípa ẹ̀sìn tó ń ṣe, àpẹmọ́ṣe Ìsìlámù yín, àpẹmọ́ kùsòkò ẹrú tẹ̀ ń ṣe. Quran ti wà ní Yorùbá, ó ti wà ní English. Any language that you understand, you can read your Quran in any language that you understand. Àfẹ́ yín mọ́, ooru yín ó múlẹ̀ Yorùbá. Ẹ̀yin àfáà yìí, ooru yín ti múlẹ̀ Yorùbá. Ẹ lọ wá nǹkan ṣe. Èyí tí ò bá lówó lọ́wọ́ yín, kọ́ lọ dáko náà. Ẹ̀dẹ̀gbé mọ̀mọ́dún àti àláàlẹ́ wa lórílẹ̀ Yorùbá. Kí ló dé? Kí ló dé? Àwa ń béèrè lọ́wọ́ yín látijọ́ yìí pé dáadáa márùn-ún tí Mọ̀mọ́dù gbélé ayé ẹ̀ ṣe, ẹ wá sọ, ẹ rí sọ. Mọ̀mọ́dù wa, Mọ̀mọ́dù dé lóní kọ́ má rí obìnrin mọ́lẹ̀ láàyè mọ́. Ibo ni bàbá Abdul ti rí ìyá Abudu fẹ́, ló ti rí ìyá Mọ̀mọ́dù fẹ́ tó máa ń rí obìnrin mọ́lẹ̀? Ibrahim tó fẹ́ fọmọ ẹ̀ paléyà, Tó bá ń rí obìnrin mọ́lẹ̀ ní Saudi, níbo ni Ibrahim ti rí ìyàwó tó fẹ́ fún, tó fẹ́, tó fi ń tọrọ ọmọ lọ́dọ̀ Allah? Ẹ jí ká rorí anything tá a bá ń sọ, ẹ jí ká máa ru ọpọlọ ká tó sọ. Ta ni Muhammadu? Original ọmọ àlè nílùú Saudi. After 4 years tí bàbá Muhammadu Abdul kú ni wọ́n tó bí Muhammadu lọ́mọ. Bàbá wa Kọ́lá Olótù, ẹ bá wa béèrè lọ́wọ́ àwọn akéwù tọrọ jẹ àáfàá yín kí wọ́n sọ ibi tí ìyá Muhammadu ti rí oyún Muhammadu fún wa. After 4 years tí Abdul kú, ìyá Muhammadu bí Muhammadu. Níbo náà ti róyún? Níbo ni ìyá Muhammadu ti rí oyún Muhammadu? Ẹ bá wa bi wọ́n léèrè.
Ó ga o, ọ̀rọ̀ ńlá rèé o, ọ̀rọ̀ lẹ́gbọ́ lẹ́nu Àkànbí Ọlọ́ba yìí. Kí ni opinion ti yín? Ẹ máa bá mi jù sí comment. Fún àǹfààní èyí tẹ́ bá fẹ́ ṣe ìpolówó ọjà yín lórí ìkànnì tàbí tẹ́ fẹ́ kàn sí wa láti ṣe àwọn ìwádìí kan sí méjì, ẹ máa kàn sí wa through WhatsApp number wa tó wà ní orí Facebook page wa. Ẹ jẹ́ ká lọ gbọ́ ìpolówó ọjà yìí ká tó máa lọ. And please remember to subscribe, like, share and follow us. Thanks for watching.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.